Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bí sọ́mọ dúdú jù báyìí, Àyìndé Adé o, Babátúndé òní. Àwọn bàbá náà bá ń pa mi ò jẹ́ bójú ìjọba sáàyè wò lówó. Ọdún kan lórí àlẹ́ bàbá ẹ̀ o, ọmọ Bàṣírù lówó. Bọ̀lọ̀ kìíní lónìí kí ẹ àmúdáde o, àmúdáde ní Yusuf. Àwọn bàbá náà bá pa mi ò jẹ́ bójú di ẹ o, ọmọ Bàṣírù lówó. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. Olórí mẹ́rin àgbègbè lókì lónìí. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. Àìlè ìwé ayò ọdún. Ewé ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀. Kábíyèsí ìtúlò nìkan tún ẹ ṣe. Ìfà lórí ọ̀pá ẹ̀ mọ́. Àìní ló gbogbo àtàrí. Gbogbo méjì ọ̀pá bàbá. Gbogbo mẹ́ta ọ̀pá ṣẹ́. Orí ló túmọ̀ ẹnu. Òkú ọ̀nà ní túmọ̀ ẹ̀sìn. Ìmọ̀ tún ìjọ. Ìmọ̀ ibi ní wọn kì í dálẹ̀. Tọ́ba lọ ẹlẹ́kọ̀ọ́. Olówó máa fi jó ẹlẹ́kọ̀ọ́. Bọ́ba lọ lẹ́kọ̀ọ́. Wọ́n á fi jó ẹlẹ́kọ̀ọ́. Wọ́n á wọ̀ wọ́n á tẹ̀ kí. Asábàárí wọ́n á fi jó aláàárẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀. Wọ́n wá jọ ẹ̀fọ́. Ẹ̀fọ́ olóko jẹ. Wọ́n pa Akíntọ́lá. Akíntọ́lá òkú. Ọlọ́pàá wọ́n pa ìyọ̀. Ọmọ wọ́n pa ní ṣàpàdà bẹ́ẹ̀. Ọmọ bá Ajagun lóró lọ. Olówó ó bá ṣe méjì rẹ̀. Ó bá ṣe méjì rẹ̀. Àìṣà ó bá ṣe méjì rẹ̀. Ọ̀kẹ́ ó bá ṣe méjì rẹ̀. Ọ̀tún ó bá ṣe méjì rẹ̀. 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 Ọba ń darí jọ wí. Àgbèrò ní ikú ọba. Wọ́n ti ṣe ìgbàgbé. Àgbẹ̀tì ló bá ń gbé. Ayọ̀ ti ọlọ́run dákun má padà lẹ́yìn wa. Olówó ọlọ́run dákun má padà lẹ́yìn wa. Kọ́ìdé ọmọ bàbá Yẹmí. Ọlọ́run dákun má padà lẹ́yìn wa. Àyìndé máa tún bẹ̀rẹ̀. Wàsíù Àyìndé máa tún bẹ̀rẹ̀. Agbóhùn bí ìjọjẹ. Àyìndé agbóhùn bí ìjọjẹ.
Ọmọ Bìsìríù ó ní kí n kí ẹ Ajíbọ́lá. Bìsìríù Ajíbọ́lá ní kí n kí ẹ ò kábíyèsí ògbọ́n pọ̀. Ọba ń jayé lọ ọ̀bẹ rí ọmọ. Ọba ń jayé lọ ọ̀bẹ rí ọmọ. Yusuf Asabari, owó ọkọ̀ Àìsà, bọ̀rọ̀ kiri, èmi yẹ ẹlẹ́kọ̀ọ́ tó kù. Ọba ń jayé lọ ọ̀bẹ tí ó mọ̀. Ọba ń jayé lọ ọ̀bẹ tí ó mọ̀. Ọ̀là ọ̀là tí wù. Bóyọ̀ alága pátápátá ọmọ ògúnlẹ̀ rẹ̀. Gbogbo ilé ló ní kí n kí ẹ̀ chairman. Ogún àdúró tì olówó rò ní kí ẹ. Bóyọ̀ òkè kí ẹ. Àṣẹ apẹ́lẹ́nu kọ́ ní kéèsè. Ó gbó ó tọ́ nǹkan kò ní ṣe é fún mi ìwàsí àìlè. Bó o bá mi tọ́jú Ibrahim Sọ́tàn ọwọ́ mi. Bóyọ̀ gíga gíga làwọn ọjọ́. Ọba jayé lọ, ọbẹ̀ ni ó mọ́. Kábíyèsí, bọ̀rọ̀kìnní ní sọ fọ́ba, bọ́ọ̀bá nílẹ̀, bọ́wọ́ náà wà lóde, ọlọ́run èrò ìṣe ni ó mọ́kàn balẹ̀. Àtẹ̀kì, àtàjá, ẹ̀rọ ọkọ̀ ọkọ̀ ní gbogbo wọn. Ọlọ́run bọ̀rọ̀kìnní, onígbọ́ pápá nílẹ̀, bọ́wọ́ náà wà lóde, ọlọ́run èrò yóò fa ọkọ̀ balẹ̀, ibi tí wọ́n gbé náà wá o, ilẹ̀ àlá. Ọlọ́run ibi tí wọ́n gbé náà wá o,
Ilẹ̀ aláàánú wá rojọ́.
Bọ̀rọ̀kìnní, lèmi o.
Ọmọ ògbó bàbá wọn.
Ó bá bàbá wọn o,
Lèmi o.
Àwọn fòrò bàbá
wọn.
Bọ̀rọ̀kìnní, lèmi o.
Ọmọ ògbó bàbá wọn.
Ó bá bàbá wọn o,
Lèmi o. Àwọn fòrò bàbá wọn.
Babátúndé Sàlíù mi, olówó ọba. Babátúndé Sàlíù mi, olówó ọba. Adé apẹ́ lórí ẹ̀, olówó ọba. Àṣà apẹ́ lẹ́nu lórí gbèsè.
Olówó ọba.
Irú téèyàn fi ṣọlá lórí ọba.
Olówó ọba.
Ọlọ́run bá ti gbé fún ẹ. Babátúndé Sàlíù, ọmọ Bàṣírù lóòrò ọmọ ìyàwó. Babátúndé Sàlíù, ọmọ Bàṣírù lóòrò kábíyèsí. Babátúndé Sàlíù, ọmọ
Bàṣírù lóòrò kábíyèsí.
Ìrèdè ìrèdè o, Bàṣírù lóòrò.
Ìrè wọlé dé.
Kábíyèsí.
Bàṣírù lóòrò.
Ìṣìírí yóò kí ẹ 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 kí ẹ.
Ọmọ alálùbá. Wọ́n pé wọ́n ní wọ́n ní wọ́n ní.
Wọ́n pé wọ́n ní wọ́n ní wọ́n ní.
Ìwọ náà kọ́.
Ọlọ́wọ́ bá wọn ní Àjíbọ́lá ọmọ Mùsùlùmí aláṣẹ Direct Construction. Ó kọ́lé ó talé ọmọ àtàlájì Mọ̀sùlùmí ọmọ alájà lóṣòdì ọmọ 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 ní aláṣọ.
Àjíbọ́lá Bìsírí.
Ó kọ́lé ó talé.
Ẹ bá mi kọ́kọ́ tó sì.
Ó kọ́lé ó talé.
Ẹ bá mi kọ́kọ́ tó sì.
Ó kọ́lé ó talé.
Àjíbọ́lá Bìsírí.
Ó kọ́lé ó talé.
Olúwa ló
Ọ̀gá wọn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.